Alùpùpù tí gbogbo rẹ̀ gbọ́n pátápátá, Àdìmúlà Òòṣà àti ìyàwó wọn, ẹ káàbọ̀ sáré wọn sábà.
All right, thank you. Ó dáa. Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ Ọlọ́run Ọba fún àǹfààní àti oore ọ̀fẹ́ tó fún wa láti ní kí gbogbo wa péjọ síbí lónìí. Nítorí àsìkò wa, ohun tí mo hello TAMPAN, àwọn tó ń pariwo lọ́wọ́ ẹ̀yìn yẹn, àwọn tó ń pariwo lọ́wọ́ ẹ̀yìn yẹn, èmi ò ní ká má pariwo bọ̀ tí wọ́n tó bá ń wá sí meeting dédé má pariwo o, torí tí n bá ti rọ́wọ́ tó ẹ sìn máa lé ẹ̀dá síta ni torí àdúró dé ní ìyẹn jẹ́jẹ́, torí mi ò mọ tó yẹ kó mú ariwo wá. TAMPAN better. Mi ò ní ọ̀rọ̀ tó pọ̀ láti sọ torí àsìkò wa, àmọ́ mo kàn fẹ́ mú àmọ̀ràn kékeré wá ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ gbogbo wa pátá, ẹ bá mi fún Rẹ́mọ Zone ní àtẹ́wọ́ tó rinlẹ̀ dáadáa. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ tó rinlẹ̀ dáadáa. Wọ́n tún ti break record. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ náà ń gbé àwọn ìgbésẹ̀ yẹn lábẹ́nú díẹ̀díẹ̀, ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa zone, individual local government náà ń gbìyànjú àwọn tá à ń ṣe yìí o, ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa zone, mo lè fi gbogbo ẹnu sọ wípé Rẹ́mọ zone number one ni wọ́n. Ṣé ẹ mọ̀ fọmọ Rẹ́mọ lèmi náà? Alpha Alpha. Ṣé ẹ mọ̀ fọmọ Rẹ́mọ ni mí? Màá ẹ má worry, màá fi lè daddy mi hàn yín. Ẹ̀yin tẹ́yìn sọ pé though I came from Ẹ̀gbá, ṣé rí Ẹ̀gbá wa yẹn? Inú ọpọlọ everybody wọ́n ti ń dín ṣíṣe. Igbó labí everybody wà ń bẹ̀ yẹn. But inú mi dùn wípé àwọn bàbá wa Abísógun press, wọ́n ti ń post kìíní yẹn sórí àwọn platform wa káàkiri, and of course I have strong belief wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn other zones yẹn náà wọ́n ti máa máa rí. And lábẹ́ bó tilẹ̀ ń kórí, we have representatives from each zone. Thank God, bàbá Ìjẹ̀bú wà níbí tí wọ́n jẹ́ chairman Ìjẹ̀bú zone, and we have the chairman from Ìjẹ̀bú Central táwọn náà wà níbí. Bẹ́ẹ̀ la tún ní àwọn other local government executive náà tí ó jẹ́ from Ìjẹ̀bú zone náà, wọ́n wà níbí lónìí, àwọn náà ń rí tó ń lọ. And I also have representative from Yewa Awori zone. Bàbá wa tí wọ́n jẹ́ chairman Yewa Awori, wọ́n wà níbí. Deputy wọn, wọ́n wà níbí. Representative from state láti ọ̀dọ̀ wọn lọ́hùn náà wọ́n wà. Ìgbà tá wọ́n ṣe àfihàn lẹ́ẹ̀kan, àgbà kí ojú ìpínlẹ̀ wọ́n ti wọlé sáàárín wa tí wọ́n ti ìwúyè ọ̀ṣọ́mọ ti ìpínlẹ̀ Ògùn nínú ẹgbẹ́ TAMPAN, wọ́n ti dé sáàárín wa. Àwọn náà dẹ̀ wá láti yé wa, wọ́n rí tó ṣẹlẹ̀. Èmi náà fúnra mi pẹ̀lú irú àwọn ilé ìbáyìí tọ́wọ́ látẹ̀gbá, gbogbo alájọ́ ní tó ń lọ báyìí. Daddy mi is also from Ẹ̀gbá, ó ti sá lọ, ọ̀rọ̀ burúkú kò fẹ́ gbọ́ ni, ẹlẹ́dàá máa gbọ́. Okay, good. Ó mì wípé Lọ́wọ́ yìí láti gbé ìgbésẹ̀ lórí ẹ̀, and I promise every one of you, ó lè má jọ̀dún yìí mọ́, ṣùgbọ́n lágbára Ọlọ́run Ọba, ní next year, kó tó di wípé akó igbá ìjọba yìí tó bá wọlé, Ẹ̀gbá zone máa ṣe times three níta ṣe lọ́wọ́ yìí. I promise every one of you. Ọlọ́run ló máa yà wá pẹ̀lú wa. So okay, àwọn Ìjẹ̀bú náà tún ti lé ní àwọn ní times four làwọn máa ṣe. Kò sí wàhálà yẹ́wọ́ àwọn ìṣe times five lẹ́yìn náà máa ṣe. Kò sí wàhálà. Ẹ̀ tó bá tún dé number one náà àti òfin number one náà ló ṣe. All right, I appreciate every one of you. Ọlọ́run ló dùn àrẹ àmà wà pẹ̀lú wa. Inú mi dùn gan fún program yìí, inú mi dùn gan, torí ẹ̀ ni mo ṣe kí àwọn leaders and elders wa ní zone yìí, pàápàá jùlọ ẹni tó jẹ́ chairman zone yìí. Mo kí púpọ̀, ẹ kú iṣẹ́ takuntakun, àdúrà gbogbo wa gbà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi eléyìí kún kí n tó lọ jókòó. Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ TAMPAN ní Rẹ́mọ zone, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aṣíwájú wa ń bí. TAMPAN report tí mò ń gbọ́ lórí àìkò lọ sí ìpàdé dé kò tẹ́mi lọ́rùn. Ẹni mẹ́rin márùn-ún ló máa lọ sí meeting, kò dáa tó. Ṣé bí gbogbo ara ló ríra wà yìí sí? Ẹ jọ̀ọ́, ẹ fi sọ́kọ̀. Tẹ bá lè ti ń lọ sí local meeting yín, ẹ máa gbìyànjú kẹ máa wá sí ti state. Oṣù 2 síra wọn là ń ṣe, kì í ṣe oṣooṣù. Àlára àwọn nǹkan tá a consider tá a fi gbé sí oṣù méjì méjì, òun náà ni gbogbo expenses tó wà ní abẹ́ ẹ̀. Ọlọ́run á máa wà pẹ̀lú wa o. Àní wọ́wọ́ tì lágbára Ọlọ́run. Ilé ẹnì kọ̀ọ̀kan ò ní dàrú o. Ẹgbẹ́ wa náà ò ní dàrú lágbára Ọlọ́run Ọba. Ayọ̀ àti àlàáfíà tó ní kálukú fi ilé ẹ̀ sí, ayọ̀ àti àlàáfíà náà la máa bá ilé wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àlejò pàtàkì láàrin wa, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Lórúkọ àwọn bàbá bàbá wa, àwọn mọ́mí wa ní Rẹ́mọ, títí dórí alága wa ń bí àti gbogbo àwọn chairman tí wọ́n wà ní Rẹ́mọ zone ni mo fi ń kí yín. Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ ní wọ́wọ́ tí lágbára Ọlọ́run Ọba. Gbogbo ibi tí ẹ ti ń mú owó ọ̀hún jáde, àbùdí ntolókun, àbùdí ntọ́lọ́sà, Kò ń bẹ̀ lágbára Ọlọ́run Ọba o.
Wà. Wà.
Once again, I appreciate every one of you. Thank you very much.
Àtẹ́wọ́ gómìnà.
Ẹ bá mi pa àtẹ́wọ́ fún gómìnà wọn lóríire.
Irọ́ ikú là ń pa má dà, elégbòjò ní bàbá egúngún. Yorùbá Chamber TV, wò ó, tẹ̀lé ìkànnì yìí, fẹ́ràn rẹ̀, fi àríwí síbẹ̀, pín pẹ̀lú ẹlòmíràn. Ó ń dánilárayá, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń sọ fúnni lórí ìkànnì yìí, Yorùbá Chamber TV. Thank you for watching.